Àkànmú ìlú fẹ́mi lóyè àti ìjọba nílẹ̀ yìí, eléyìí mà tún lékè ká o.
Ibi ọ̀pá mẹ́sàn-án sí ni ó pè lákẹ́sọ́ ilé o. Yàbí Bọ́lá mi ìyànjá láàfin àgbà gbogbo ọba ìyànjá láàfin wá dé
Àrọ́mọdọ́mọ láwàní amúbíẹ̀yà gbogbo ìjà. Káàbọ̀ sórí ìtẹ́ àwọn bàbá rẹ̀ o. Ṣàngó! Àgànjú o! Àtìbà o! Láwàní amú.
Mọ́gàjí Aṣíwájú Nurudeen Akínadé.
Torí wọ́n ṣe gudugudu méje Ọ̀ọ̀nìrìṣà. Mo tún kí olórí Fọláṣadé Ògúnwùsì, mo ṣe kábíyèsí o. Tó bá yẹ pé kì í ṣe pé ọdún ọlọ́jọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n mọ̀ pé àtẹ̀yìn àti bàbá lẹ́jọ́ wà ń bí àti rí àdẹ̀tí rí bàbá. Mo tún lẹ́ẹ̀kan sí, mo tún kí Olúgbò tilẹ̀ gbò alóbìnrin mi òkú kan gbagún Olúgbò igun ni bàbá ẹyẹkẹyọ dẹ́yìn ẹkùn ní bàbá àgbàlagbà Olúgbò ìsá àsábà gbogbo ara kìkẹ́ jẹgbẹ̀nì jẹgbẹ̀nì ìjàkọ́ jẹgbẹ̀nì towó ni. Bẹ́ẹ̀ ni òwú ló bá ìlẹ̀kẹ̀ múlẹ̀ pẹ̀lú gbá ọ̀parapọ̀ wá dowó wọn kó nu ṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn àgbà wa ní ìwọ ṣẹ̀kẹ̀rẹ̀ ìwọ lọ kọ́kọ́ pawó wọn lọ́kọ̀ọ́kọ́ náà ẹlẹ́lẹ́ni ò ní gbàṣẹ Olúgbò ṣe. Mo ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí ọ. Táyé.
Fọláṣadé Ògúnwùsì, Fọláṣadé Ọọ̀ni Ifẹ̀ o. Gbogbo ohun tí àtàdé lè bọ̀ sẹ́ súnmọ́ bí. Ẹ wá gbọ́ Òkú ìgbòye dáadáa nínú ilé tó. Ara bàbá wa ó ń gbìyàn fọ́kọ, ó ń ròkà fọ́kọ, àwọn ọ̀rẹ́ ọkọ, àwọn ọmọ ọba, ó ṣàpọ́nlé wọn. Fọláṣadé tó ń bá bọ́kọ̀ dámọ̀ràn bọ́kọ̀ ó ṣe là. Aya òní mo máa ṣàdúrà fún ẹni. Aṣọ tó mú lọ sóde níjọ́dún. Bàtà tó wọ́n ṣẹ̀ṣẹ̀ tó lánà pìtì. Ìyàwó ní mú lọ sí dá ọbẹ̀ ló fi ránjẹ́. Fọláṣadé òní mo ṣì. Òní ń gbé sọ́nù bí ó ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Fọláṣadé òní rẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ o, lọ́wọ́ o. Aya kábíyèsí ọlá rẹ̀ á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Lábẹ́.
Àwọn ìkànnlú mi ti wọlé tí mo ti fojú rí, ṣùgbọ́n àti mo ti rí náà mo ti sọ, mo sì ń retí ìwé torí pé bí àwọn oní nǹkan bá ti dé tó ó ṣeé ṣe kí n má láǹfààní àti tuntun yìí kí lẹ́ẹ̀kan sí. Mo kí Olúwo Ọba Abdulrasheed Elúwà, mo kí Ọba Ghandi lẹ́ẹ̀kan sí o, mo kí yóò kábíyèsí adé ọ̀pẹ lórí o, ìrùkẹ̀rẹ̀ yóò pẹ́ lọ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀sìn ọba yóò sì jẹ́ kó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ọba lẹ́yọ̀ àjòrì àjòdú ẹni gbára jèsè yọkùn tọ̀tọ̀ lẹ́yọ̀ pánkó pì sáńgá mi sólùrùkú ẹ̀kún ojú nìkan ló lè yàn kábíyèsí olójú bá gbójú rẹ̀ lẹ́ẹ̀gbà arójúṣeré arẹ́nìjà ọ̀wọ́ adé má bí mi lọ́rùn tí ì ṣe o sẹ̀kẹ̀rẹ̀gbẹ́dẹ ọmọ àtìbà kò mú kọ̀ wálé atọ́nà bàbá mi tó ṣe wá kó wá ábìlí ọ̀kọ̀ rúmọ́ gẹ̀gẹ̀ òyìnbó lédì tí fì máa ń ròyìn àjò aládélẹ́yẹ ọ̀rọ̀ bàbá mi kán bọ́ bí o ṣe ọ̀pá-dìjọ tẹ̀là ọmọ agogo ọjà ọ̀dọ́dẹ tó fi ń sọkọ ẹdẹ ọ̀sọ́kọ èdìbò tó fi ń sọkọ èdìbò kò mú kọ̀ wálé mo ṣe kábíyèsí o. Ẹ̀wẹ̀ mo kì bá mi ààrẹ mùsùlùmí lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀gbẹ́jọ ẹ̀mẹ́wàá.
Mọ́kànjú ọlọ́dàhùn mi.
Bá ń pè é.
Olówó ju olówó lọ. Mọ́kànjú ọlá tó fi gbogbo ayé owó ẹ̀ tó mú sẹ̀sì. Ìlànà Ọlọ́run ọba lẹ́lẹ́sọ̀ ní ìlú Ọ̀yọ́ mi. Mọ́kànjú ọlá mi ní ìdá máa bá mi. Àlùbáríkà ló ń wá.
Thank you. Official. Ìlú Ìbàdàn yìí, mo dúpẹ́ adúpẹ́ lásìkò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní kálukú máa ń ní nǹkan àpẹẹrẹ. Àsìkò tí Barrister ní Ìyájẹ́ wọlé tó di ààrẹ ẹgbẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCII tí wọ́n lọ sáà kejì lọ. Àkókò rẹ̀ ní ilẹ̀ Ìbàdàn wù ń bàdàn. Gbogbo ẹgbẹ́ ọmọ CCII tọ́jà pé gbogbo àwọn ìlàjọjọ́ ọmọ ẹgbẹ́ tọ́lá àjọ níní mo kí ọ kú oríire o, Barrister Níyì Adéwọlé.
Kábíyèsí.
Yes.
Ọba Adémọ́lá Elégùṣì. Adémọ́lá Elégùṣì. Kábíyèsí Adémọ́lá Elégùṣì. Adémọ́lá Elégùṣì.
Àná bàbá Ládọjà Elégùṣì.
Àná kábíyèsí ọ̀la dọ̀ọ́jà. Adémọ́lá Elégùṣì. Kọ́láwọlé tẹ̀sí ọmọ fàlàrin mo kí i. Ìdá méjì Ìbàdàn tó pẹ̀lẹ́ nìkan ṣo. Kọ́láwọlé mi ọmọ Fọlárin o. Àjàre ó fi Kọ́láwọlé mi ọmọ Fọlárin o. Alájà tí ìwọ̀n mi ọmọ tí mo bí mi mọ̀mọ́ kí. Ìgúnyángúnyán tó bá ń gúnyán bàdàn tí o bá fi tara bàjá ṣe ìyẹn wà ní kó.
Tó bí òkàlùkà bá roka ńlẹ̀ yìí, tí ò bá mú ti bọ́lágàdé náà fi ìná ṣe ọ̀ka ọkọ nítorí wọn á máa rán jẹjẹ.
Alhaji Wákì Abbas àti kọyín, mo tún yín kí o. Aṣíwájú àdínní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí, Alhaji Mutiu Ọládẹjọ.
Ẹ má fi ìbọn lọ láàyè o. Ẹni tí ó ní sùúrù àti ìyá. Arábọ́dà gbogbo èèyàn tó ní sùúrù ló ń jèrè. Èrò ọmọ láti lò sáàbọ̀. Gbogbo ọkọ̀ mákì débi ìṣèlú bọ́ àdìgbà kan. Ọmọdé bá àdàgbà, ẹ má fi gbà jáyé.
Bí mo ṣe tajú kán, mo rí Mọ́gàjí Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Ìdí iṣẹ́ ẹni là á máa ní lọ́lẹ̀. Èèyàn tèmi nù.
Kọ́lá wọlé ọmọ àdábánijà. Mọ́gàjí Kọ́lá wọlé kù kálẹ̀ bá mi. Òkú òyìnbó má tàkìjì bí òṣèlú tó wáyá aṣẹ́ni tó wá sọ. Ìmúlẹ́ta ní bóyá ká mi ọmọ màmá lélẹ̀. Bóyá ká mi ìlà wá ní o. Ọmọ màmá lóde ojú òní ìsìn bàbá mi. Bóyá ká má ṣàlọ́ fẹ́ni tí ò fẹ́ràn ẹ. Torí máa fún màá fẹ́ o kò ní fẹ́. Máa ló bá fún mọ́ta kò ní gbà. Àlọ́ àṣekú bàbá ojú bóyá ká mi ọmọ yìí.
Ayò gbogbo rẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Lẹ́nìí, ara òní ni wá, ara kìí ní àjẹ́ ọ̀bàlẹ̀. Àwọn àgbà tí wọ́n ń bà á lékè ara òní wọn o. Bí Ọlọ́run ti fún wa ní ọjọ́ tòní, ojú ọjọ́ kún régé. Ẹ má ṣe làákàyè ọmọ pé ọba tọ́lọ́run yọ́nú sí lọ́ba. Àwọn tí wọ́n mọ̀ lọ́rùn mọ̀ lọ́rùn. Àwọn ìyálọ́jà mọ̀ lọ́rọ̀. Àwọn aṣẹ́wó kárùwà wọ́n mọ̀ lọ́rọ̀. Àwọn adé ìtura wọ́n mọ̀ lọ́rọ̀.
Olúwo.
Àwọn onímọ́tò wọ́n mọ̀ lọ́rọ̀. Àwọn ìyálọ́jà wọ́n mọ̀ lọ́rọ̀.
Àwọn ẹni tó fẹ́.
Ọrọ̀ ajé lọ.
Ìgbà pé ìran pé o, àwọn ẹni àṣẹ o, ojú ayé pé o, ojú ayé pé, ojú ayé pé èèyàn tí a bá tẹ̀ kó dárí ni, a ó máa wò ṣe é bọ̀ ni, a ó máa wò ṣe é. Àdàbà tí ó lápá kí ni yóò fi fò máa orí òwe yìí ọmọ ìdílé òkun.
Ẹ jọ̀ọ́, chairman planning committee, coronation planning committee. Bàbá olóyè Báyọ̀ Òyèrò níbi tó Ẹ jọ̀ọ́, bá ń fọ́ láyè máa wájú.
Thank you.
Chairman coronation planning committee, Chief Báyọ̀ Òyèrò. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fọ́ láyè. Àti President General CCII.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọlẹ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ sà, a ní sà.
Thank you.
Ẹ̀yin méjèèjì sà.
Àbọ̀lábí Gandhi.
Mi ò tó pè yín o. Deputy governor náà ní pè yín wá o.
Ògbómọdúnkù gbà mí. Ògbómọdúnkù bàbá Gandhi o.
Mo ń wo kankan tí ń ṣẹlẹ̀. Mo ń wo ìsàlẹ̀ ọjà bá lọ́nà ilé ọ̀sẹ̀ méjì ń bàdàn. Mo rí pé ariwo kan ń bọ̀ ńbẹ̀. Mọ̀jàlá ńlá kan ṣòfófó. Ṣùgbọ́n àwọn ò tí ì rí dáadáa kò yé mi. Tí n bá ti fojú kan ní, tí mo sì rí dájú, màá sọ tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹni mo fi hàn kí.
Barrister
Ẹ̀ẹ́dẹ̀ máa sọ.
Ajéwọlé.
Ọba ẹ̀jọ̀ Gandhi. Àṣetọ́jọ́ kan bọ̀ tí àwùjọ tí àkókò ẹni tí ò ní jẹ níbẹ̀. Ìní ó máa ní.
Ẹ̀rọ alókè yẹn, ẹ má ṣe ayé léṣe. Ẹ̀rọ alókè yẹn.
Kábíyèsí ti dé.
Bàbá Ládọjà o. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá
Ẹ máa ṣe kábíyèsí o.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Adéwọ̀lú mi
Ẹ ṣe kábíyèsí o.
Ládọjà dìde òjò ṣẹ̀kẹ̀rẹ̀. Adéwọ̀lú tí mo dúró tí mo wúlò ire mi kò ṣàìdá.
Ọba Ládọjà. Ó jẹ́ ọjà
Bí mo bẹ̀rẹ̀ bí
Fẹ́ sọ́ba. Ẹ jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà fẹ́ sọ́ba. Kábíyèsí ti wà láwùjọ wa o. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin lẹ́fà àyè bá kí wọ́n tì í. Tọ́lá ti lọ́mọ ẹ̀ síwájú. Mo kí Sinetọ̀ Fọlárìn. Ojú òní tì yín. Ojú ètí náà lẹ́ ojú ètí èdè bàtà. Ẹ káàbọ̀ sà.
Kọ́lá wọlé bàbá àárín ìmọ̀ ọdẹ wọn.
Ẹ kọ́rẹ́sì ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí wọ́n kílẹ̀ àbíbá ẹ̀nà kẹ́ tó bẹ̀rẹ̀ ẹnìkan. Bàbá wa Báyọ̀ Òyèrò. Wọ́n fi ṣùgbọ́n ẹ máa fi kábíyèsí lọ láàrin ìṣẹ́jú 5 kí bàbá ọmọ pé mo wà ní dáyé.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Àwọn ọmọdé di òjò ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn ọmọdé di òjò ṣẹ̀kẹ̀rẹ̀. Lọ́mọdé ọjà yìí kúnà, ọjà yìí kúnà.
Apá òsì, níwájú àti lẹ́yìn, àwí papọ̀ pẹ̀lú ìdùnnú, ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Aha.
Your Excellencies and Royal Fathers, we'll take goodwill messages. And for now, we'll take just three to kickstart the goodwill messages. The very first person will be Agbaoye Kola Karim. Agbaoye Kola Karim will deliver the first goodwill message.
Àgbà oyè Kọ́lá Kàrí. Ẹ̀ẹ́dẹ́kùnrin yẹn lọlẹ̀ pátápátá. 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 Thank you.
Good morning, ladies and gentlemen. On behalf of His Majesty Ọba Rashidi Adewolu Akanmu Ladoja, the 44th Olubadan of Ibadan, and all sons and daughters of Ibadan, home and abroad and here present. Today, and all our guests from home and away, all our royal fathers here present, all our governors present and past governors here present, all members of National Assembly present, past, present, our judges, learned silks here present, I, Agbaoye of Ibadan, I want to facilitate for this joyous occasion. This day is a day coming and a blessing to Ibadan. There is a mark and a distinguished position to have the first of so many things, the first senator, the first governor, and now Olubadan of Ibadan. Today is a joyous day. Today is a momentous occasion, and today is a blessing not only to Ibadan, to all the sons and daughters of Ibadan, but to Nigeria as a whole. All of you are guests in here is a testament of the beauty of the day itself. God bless you all. And Kábíyèsí, God bless you, sir.
The next person that will be delivering the goodwill message, the President General, Central Council of Ibadan Indigenes, Baba Olóyè Ajeniyi Ajewole.
We give all glory to God. Ẹ bá ń gbọ́mọ òkè. Ẹ bá ń gbọ́mọ òkè.
Láǹtí láǹtí.
Ẹ bá ń gbọ́mọ òkè.
Láǹtí láǹtí.
Ọmọ òkè dùn ún bí Bábílónì. We welcome our fathers, royal fathers, political leaders in Nigeria. Thank you.
Ẹ ṣeun. Your Excellencies and Royal Fathers.
Dára wa lárayá, orin ìbílẹ̀, àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, cultural troupe performances, ìyẹn ló kàn báyìí. Ẹ bá ní fún ọ ní àyè.
Oyo State Performing Troupe.
Ẹ jẹ́ ká fúnra wa ní àyè.
The award-winning global Oyo State Performing Troupe. Ẹ bá ń ṣáwọn látẹ̀wọ́, ẹ̀ dákun.
Mo kí bàbá wa aṣíwájú gbogbo ilẹ̀ Ìbàdàn, bàbá wa Bọ̀dé Àmọ́.
Ọjà máa bọ̀, máa bọ̀, ẹ wá kó àjọ̀dá tí a kọjá ní. Ẹ ṣe lọ́nà. Níbo ni kó lọ́nà? Kó lọ́nà. Ṣé nílẹ̀ Bọ̀lúùlù lápapọ̀ lùlù o, ọgbọ́n àwọn ọba aládé ń bẹ ní àwọn aládé ládé lóyè lóyè etí wọ́n tún sọ fún ọ kó jẹ́ sọ fún ọ. Àwọn olódòdó wà ní ìjàgà báàlù gbogbo àwọn ládé ládé ọ̀yá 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 túdàlẹ̀ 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 ọ̀sẹ̀.
Ń tọ́ lọ́dà lọ́dà yìí o. Àkànmú o. Ọgbà lọ́dà lọ́dà yìí o. Orí ẹ̀dá. Àkànmú ó ti dolúbàdàn. Àkànmú ó ṣèṣòwò ó jèrè. Ó ṣàgbẹ̀rọ níláárí. Orí tó jẹ́ òṣòṣèlú òdi sẹ́nẹ́tọ̀. Òdi gómìnà orí tún sí ọdún Olúbàdàn. Ẹsẹ̀ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fi ń gbọ́ o. Ọba ní ìgbẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀ kú. Ọba ní ìgbọ̀kúnlọ́kùn àwọn alákejì. Kábíyèsí Àkànmú Àkànmú orí ajẹ́kọ̀ọ́ ọ̀pẹ láyé. Pẹ́pẹ́ lè wú ṣe nílé ẹ̀rọ. Àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ àtẹ̀nà. Kíní kẹ̀kẹ́ yẹn ṣe kínníkínní tí balẹ̀ sí omi. Gbogbo Ìbàdàn. Gbogbo ọmọ sákàlù kan lọ́lẹ̀ bẹ̀rẹ̀ ọ̀fẹ́ gbogbo ọmọ sómi sùúrù. Ẹ̀yin ọmọ òní máa jágun, ọ̀la máa jágun, ọjọ́ gbogbo bí ogun, bí ogun, bí ogun, bí ogun. Akíkanjú lọ́dọ̀ rẹ̀ lójú láàrin àwọn akin. Ẹ kú oríire.
Orí tó bá máa jọba láyé, ìmọ̀ yìí kú léwé. Orí tó bá máa dáre o, kì í bá bọ̀lẹ̀ ikú. Kékeré ọjọ́ sí o, ó ti di àràbà ńlá. Pàtàkì ilé ọjọ́ sí o, Olólùbàdàn òní, Elédùà ó ṣeun. Orí tó bá máa jáde o, ìgbà yìí kú léwe ìgbà. Ìgbà o, ìgbà ló ní gbàgbà ọba wa. Ìgbà rẹ̀ ayé wa. Ìgbà o, ìgbà ló ní gbàgbà ọba wa. Ìgbà rẹ̀ ayé wa.
Orí adé o. Gbogbo ládé ládé sí bẹ́là yìí, mo ṣe kábíyèsí ẹ̀yìn. Bẹ́ẹ̀ ló.
Ẹ̀ka ìlàsà àdàbẹ̀. Orí ajẹ́kẹ́ ẹgbọ́ bí olúgbogbo ti igbó. Orí ajẹ́kẹ́ ẹgbọ́ bí olúgbogbo ti igbó. Ẹ̀ẹ́dẹ́gbà bí àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n dọ́gbọ́ owó ọmọ owó jẹjẹjẹjẹjẹ ọdún kìíní. Kò sí bẹ́ẹ̀ ṣe gbélé ayé tó ẹ̀ ní fọwọ́ ní méjèèjì pé ọmọ tẹ́ ẹ fi sí láyé. Orí adé o, àtìyá gbẹ̀gbẹ̀ èé ti ṣe, èé ti ṣe ẹ̀ sọ fún mi pàrẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí ń bẹ ní Ìbàdàn tí ló dé.
Wọ́n sọ fún ọ, wọ́n sọ fún ọ, wọ́n láàyè orílẹ̀-èdè wà ní. Àwọn lọ́ba lọ́ba wà ní. Àwọn lóyè lóyè wà ní. Ẹ olódòdó wà ní.
Bọ́lá.
Ṣèyí Mákindé tó jẹ́ pé ó ga lórí ètò yẹn.
Ààrẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, olówó orí kìíní kankan ò ní ṣe ẹ̀yìn ẹ̀ máa ṣe bó ṣe ń ṣe o. Ààrẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ọmọ olódò ọdẹ, ọmọ olódò dìgúndìgún tí bẹnu lé bàbá tó bí ẹ lọ́mọ ẹ̀sọ́ àkòyí ọmọ àgbẹ̀yìn yẹmi lọ́dún lọ́tà ẹ̀yìn ọmọ alẹ́rìí ikú gbogbo gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ ní mọ́kànlá kó tó máa bá tiẹ̀ yọ nílé ọmọ olódò ọdẹ bàbá kan mú ọ̀yà gbọ́dọ̀ mo méjì kàgbẹ̀ ọ̀yà gbọ́dọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ bóyá kẹ́kẹ́ mo fẹ́ sí lálẹ́ ẹ̀kẹ́kẹ́ nílé ọmọ olódò ọdẹ. Ṣèyí ọmọ Mákindé, wọ́n kì í ẹ̀ káàbọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà yìí o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà yìí o. Ṣèyí Mákindé ní gómìnà wa. Gómìnà tá a mú tá a yàn sípò tí fojoojúmọ́ ṣe tó tuntun. Olú tí ọmọ aráṣíwẹ̀ ní òjò. Òjò yẹn jẹjà adégílẹ́kú òkúndẹ̀dẹ̀ tẹrutẹru onílé káyàkáyọ̀ àbílẹ̀kọ̀ gbọ́dọ̀ jẹ. Ṣèyí kì í bẹ̀rẹ̀ lọ́wọ́ àlejò kó tó tọwọ́ ẹ̀ ọ̀run tó ní ọmọ ẹ̀jẹ̀ lọ aṣòlúkú yẹn. Ṣèyí ńlá rẹ̀. Ṣèyí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo èèyàn wà oníkálukú ni wọ́n fẹ́ wọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n láwọn fẹ́ lọ rè bá wa ṣe. Ṣèyí ni gómìnà wa olùkìtì ni wọ́n ọmọ arákùnrin bí òjò òjò èyí jẹjà wọ́n ètò òfófó ẹ má bàa mú rẹ́ bá oko ọmọ alámọ̀ṣe ọmọ búnibúni àtẹ̀dúwọ̀n tí wọ́n ti ọmọ fẹ́ àgbẹ̀rẹ̀ ìhàrẹ̀ ọmọ òṣòro ní ọgbà àdọ̀ ẹ má bẹ jọ́ mi ẹ má bẹ jọ́ mi lẹ́ni tí ọ̀fẹ́ràn mi nínú ọdún tí ọmọ kọrùn jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tú ẹ̀ náà mo kò ń wọ́n gbọ́dọ̀ jẹ́ yẹ ẹ̀dá.
Èèyàn tó torúkọ pẹ̀lẹ́ o. Alówó àbímọ. Èèyàn tó torúkọ pẹ̀lẹ́ o. Alówó àbímọ. Kábíyèsí o.
Lawal deputy gómìnà wa. Bọ́lá Lawal ìbá mi ìbá deputy gómìnà. Ẹkú náwó ọjọ́ sí làgbọ́ òye. Bàbá mi tó lókun wà deputy gómìnà wa. Bọ́lá wá bí Ti ṣẹṣẹ tẹ́lẹ̀ eléyìí náà ẹ tún dúró tì Ṣèyí ọmọ Mákindé òsì Báyọ̀ Láwálì. Ẹ̀wọ̀n ní bòmí ìnà ọ̀wọ́n ń bẹ̀ níbí. Àwọn nọ́mbà àdọ̀yọ́ mú kò bàjẹ́ láyé Olúmọ, láyé ńlá, láyé Ládọjà àkọ́kọ́ kò bàjẹ́, kò bàjẹ́ lórí yìí ń báyẹ̀ ìlú Ọ̀yọ́ tún bàjẹ́ ò Báyọ̀ Láwálì báyìí Láwálì. Ṣìnàbọ́lá olùkọ́ ewu lábìgbòlù olùwọ́ ọ̀pá àtìgbà òkúta méjì bàbá ìkúrọ́. Onígbò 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 ẹkú kalẹ̀ bá mi kábíyèsí ẹni ìgbò onígbò onídàbà àbí ẹ̀dẹ̀rẹ̀ gbé ní lọ o. Àjànàkú fúrẹ́sì òun òye gbogbo wọn pẹ́jákẹ́já tó bá fojú di pọ̀kọ́dà ìlú omi ìyá yọ sí kì í yá wọn pẹ̀lú mi bá fẹ́. Kábíyèsí òní ìgbò ọba àjọba lọ onígbò kú kalẹ̀ bá mi. Ayé ń bẹ níbí Aláàfin ìtọ̀yọ́, Aláàfin ìtọ̀yọ́, ikú bàbá rẹ̀ yé Aláàfin Akíwù.
For the Christian prayer, Baba Primate Sunday Olamakinde. For the Islamic prayer, Chief Imam of Ibadan land, Sheikh Abdulgani Agbọ́tọmọ Kékeré. Please, wherever they are, make way for them. Then for the Ìṣẹ̀ṣe Araba Ìbàdàn, ẹ jọ̀ọ́, ẹ bá ń fún wọn láyè níbikíbi táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá wà. Bàbá Primate Sunday Ọlámákindé, ẹ bá ń fún wọn láyè kan wá wájú. Chief Imam Ibadan land, Sheikh Abdulgani Agbọ́mọ kékeré, ẹ bá ń fún wọn láyè. Àràbálẹ̀ Ìbàdàn náà, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ wájú o. Ẹ bá ń fún wọn láyè kan wá wájú. Ẹ ṣé gan-an. Mọ́gàjí Joseph Tegbe, I recognize you, sir. Thank you for the great work you are doing with the China-Nigeria relationship. Thank you, sir. I'm sure all Igbo people doing business, they are grateful for what you are doing.
Onígbò ìgbà tó wọ́n níyì.
Nígbà tí ó sì padà sọ́dọ̀ Olúgbò, Olúgbò lóko lọ́ọ̀mọ rẹ́rìn bọ́ ọba kámúso ọba kò sí sọlá ni.
Àjẹrí gbogbo owó ní ìgbò ìgbà yẹn.
Bàbá kò tó ọ̀ṣọ́ rẹ̀ sí ọ.
Owó 2 million.
Association of Mọ́gàjí sọ
Ìgbà tó wọ́n ní Adébísí. Ìlú Canada ni mo ti kọ́kọ́ gbowó ọ̀wọ́ adé ànàbí Akíwù.
Mọ́gàjí Asìmí Ìwàrí ọ̀rí president. Mọ́gàjí lásìkò VIPP Túnjí Àjàlá Olùkálé. Baálé Sábàrájí Ẹlẹ́gbàáwò. Baálé Alágbẹ̀dẹ. Baálé Àbáyọ̀mí Gbàdámọ́sí. Baálé Ọmọdéjì Ìsákà Bọ́láwá. Baálé Nurudeen Akíngbadé Onílárí Àkọlá. Baálé Àgbò Àgbò Ìbẹ̀rẹ̀ Ìbàdàn. Ayíkókìkí àti Baálẹ̀ Ajímájàsán.
Ṣìnàbọ́lá olúkú ewu.
Yòókù yóò máa kúnra wọn.
Onígbò kátó bá ní ìrìn àjò. Ó yẹ káwọn ẹni tí a bá ń bá lọ. Onígbò apaniwà láyé, apaniwà lọ́nà. Ó yẹ káwọn ẹni bá rìn ayé sọ̀rọ̀. Onígbò kátó bá ní ìrìn àjò. Ó yẹ káwọn ẹni tí a bá ń bá lọ. Apaniwà láyé, apaniwà lọ́nà. Onígbò ó yẹ kàwé ní báyìí ayé sọ̀rọ̀. Orí Ìlàjẹ́ orí Ìlàjẹ́.
Thank you. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ìmáàmù ilẹ̀ Ìbàdàn wọ́n ti wà bí ìtàkùn bàbá bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ni. Bákan náà mo rí ẹni àdúrà Ọlọ́run tí wọ́n máa kún wa lọ́wọ́ fún àdúrà àti àwọn oníṣẹ̀ṣe mẹ́tẹ̀ẹ̀ta ní mẹ́ta lọ́kàn. Ẹ má sọ fún wọn máa ń bá àṣẹṣe ẹni kó sí gbàyà rẹ̀ wò, kó wo abẹ́ rẹ̀ wò, bóyá kò bá gbé ní àgbà bẹ̀. Àmì ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ àdúpẹ́ o. Araba Awolẹ̀ Ìbàdàn bí wọ́n bá wà ń bẹ̀, wọ́n máa léwájú fún àwọn oníṣẹ̀ṣe kó máa bọ̀.
Onílù ẹ wálé, wọ́n fẹ́ ṣàdúrà. Àdúrà máa gbà ó.
While we await the traditional worshippers who will join us, Àràbà ilẹ̀ Ìbàdàn, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ jọ̀ọ́. Ẹ wá síbi géètì ń bì, á jẹ́ kẹ́ wọlé. Àràbà ilẹ̀ Ìbàdàn.
Gẹ́gẹ́ bí a ti sọ fún yín wípé òní lòní ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀ níbi ayẹyẹ ìgbadé kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà àkọ́kọ́, èyí tí ó jẹ́ pé wọ́n gbadé lónìí.
But while we wait, and we're about to take the opening prayers, students are here of the greatest Nigerian students, articulate Nigerian students, greatest Toto, greatest Tutu, Kulu Kulu. Thank you, we appreciate you. The governor of Oyo State appreciates you. His Excellency the President of the Federal Republic of Nigeria, he appreciates you as well. Thank you. We recognize all student leaders from wherever you have come from. Thank you so much. Alhaji, ẹ jẹ́ á gbàdúrà bẹ̀rẹ̀.
Àdúrà ìbẹ̀rẹ̀ ní ìlànà ti Kírísítẹ́nì bàbá mi.
Don't put this camera. Don't put this camera down. This is what I'm saying about See that using See the guys are using phone.
Ẹ jẹ́ ká gbàdúrà o.
Phone cannot buy your camera. Phone cannot buy this camera.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún ọmọ yín, bàbá wa tí ó di Olúbàdàn.
Ẹ fi wọ́n lẹ̀.
Ọpẹ́ ni fún yín, ìyìn ni fún yín, ọpẹ́ wa Olúwa. Ẹ̀mí gígùn àtàlàfíà ara jẹ́ kó wà pẹ̀lú rẹ̀ Olúwa. Ìdílé rẹ̀ àtọmọ àtàyà bá ní wà pẹ̀lú wọn Olúwa. Ìlú Ìbàdàn má jẹ́ ó bàjẹ́ ní àsìkò rẹ̀ Olúwa. Nígbà tó bá kó fún àwọn ọlọ́jẹ̀ tí ìlú Ìbàdàn bàjẹ́ Olúwa. Àgbàdúrà fún olórí orílẹ̀-èdè wa. Olúwa Ọlọ́run Olódùmarè jẹ́ kí a lè tí báyìí ó ní láyọ̀ àti àlàáfíà. Àgbàdúrà fún gómìnà Ọ̀yọ́ State jẹ́ kó dára fún ọ Olúwa. Ìbùkún yín jẹ́ kó máa bá wa gbé Olúwa. Ẹ wá dúró ní àárín wa lónìí Olúwa. Èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ ẹ bá lè lé wọn jáde Olúwa. Ní àsìkò tí bàbá wa Rasheed Ládọjà, jẹ́ kí Ìbàdàn State jẹ́ kó bọ́ sí Olúwa. Ní àsìkò rẹ̀ jẹ́ kí Ìbàdàn State jẹ́ kó bọ́ sí Olúwa. Ní àsìkò ti Ṣèyí Mákindé jẹ́ kí Ìbàdàn State jẹ́ kó bọ́ sí Olúwa. Kọ́mọ yọ̀wọ̀ ìfọmọ bá wa gbé. Adúpẹ́ o bàbá, adúpẹ́ o ọmọ, adúpẹ́ ẹ̀mí mímọ́ kẹ́ bá wa gbé kí ìbùkún yín kó sì wà pẹ̀lú Ìbàdàn, kí Ìbàdàn má bàjẹ́ láé àti láéláé.
Olúwa yóò mú àdúrà náà lọ sí ilé àṣẹ. Ẹ jẹ́ ká pe aṣojú Lèmámù ilẹ̀ Ìbàdàn, bàbá wa agbọ́ ọ̀tọ̀ méke ní ìlànà ti ẹ̀sìn Islam Yorùbá pọ́nbélé.
Sọ̀rọ̀ ẹ̀rọ ìkẹrí ní orúkọ bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn, bàbá wa agbọ́tọ̀mọ kékeré àti gbogbo ìgbìmọ̀ wọn ni wọ́n fi ń kí gbogbo àwọn ọmọ Ìbàdàn lápapọ̀ pé a kú oríire tí bàbá wa Olúbàdàn tuntun. Ọlọ́run wọ́n sàbí àlùbáríkà sí jẹ́mi wọn gùn níbẹ̀, kọ́lá wọn gùn níbẹ̀, gbogbo àwọn ọmọ Ìbàdàn ní àsìkò wọn ọlọ́mọṣàjọ́ dá fún wa. Látòrí bàbá wa àgbà Tinubu tí wọ́n jẹ́ pẹ́sidẹ́ntì wa àti gbogbo ẹni tó wà fún lónìí, Ọlọ́run dákun kọ́kọ́ wọlé ànábì Muhammad wọ́n sàbáni tó tẹ̀lé kọ̀ọ̀kan wa. Bàbá wa gómìnà Ọ̀yọ́ State àti gbogbo òfin wọn àti gbogbo àwọn ọmọ Ìbàdàn látòkè dé lẹ́kọ̀ọ́ àjọṣe bàbá yọ ọ̀dà fún wa. Ọlá bismillahir Rahmanir rahim. Àmọ̀dá lillahi rabbil alamin. Àmúdá lillahi rabbil alamin. Àmúdá lillahi rabbil alamin. Tó fún wa láàdéwọ̀lú sẹ́nẹ̀tọ̀ Rashidi. Tó fún wa ládéwọ̀lú gómìnà Rashidi. Tó fún wa ládéwọ̀lú ọba Ìbàdàn. Jẹ́gbà wọ́n tún wà lára bẹ́ Ọlọ́run. Jẹ́mi wọ́n gùn níbẹ̀. Gbogbo àwọn tí bá ń jẹun gbígbà wọ́n tún wà lára bẹ́ Olúwa. Jẹ́mi wọ́n gùn níbẹ̀. Ẹjẹ́ mi lẹ́nu bá gbígbà wọ́n tún wà lára bẹ́ Olúwa. Jẹ́mi wọ́n gùn níbẹ̀ bẹ́ Olúwa ọba gbégbá wọ́n tún wà lára bẹ́ Olúwa. Jẹ́mi wọ́n gùn níbẹ̀ bẹ́ Olúwa. Ọlá bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Àdúrà náà ni ẹ ti gbọ́n. Àdúrà tí a gbà lákọ̀ọ́kọ́ àti lẹ́ẹ̀kejì, Ọlọ́run lọlé àṣẹ. Àdúrà ìṣẹ̀ṣe yọ tẹ̀lé láìpẹ́ ni, torí pé wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe àwọn ètò tó tọ́ tó yẹ tá a máa ṣe fún ọba wa nílẹ̀ Ìbàdàn. Tòtán bá dé àjẹkẹ́ mọ̀ Dayọ̀.
Thank you so much. Your Excellencies, the Royal Majesties, the Royal Highnesses, distinguished guests, eminent sons and daughters of Ibadan land, illustrious guests from near and far, ladies and gentlemen, it is with profound joy, gratitude, and a deep sense of history that I welcome you all to this epoch-making occasion, the coronation of the 44th Olubadan of Ibadan, His Imperial Majesty, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ bá ń pariwo kábíyèsí o.
Kábíyèsí o.
Today, Friday, September 26, 2025, will be written in gold ink in the annals of Ibadan history. And I dare to say Nigerian history. For on this day, We're not only here to celebrate the enthronement of just a new monarch, but also to reaffirm the timeless traditions, unity, and resilience of a people whose story has shaped the political, cultural, and social destiny of Yoruba land and Nigeria at large. If you allow me to speak about the institution of the Olubadan land, it's not about wealth, it's about seniority, about who, after several years, stays in the line and manages to wear the crown. In Ibadan, we don't fight for crowns. In Ibadan, we know who is next. And that's why they call us Ibadan, Ọmọ Agbọ́tikúyọ̀. Because the day you announce the death of an Olubadan, we know who is the next Olubadan. And so to celebrate our land, we are here not just to crown a new monarch. We are here to celebrate an enduring culture. And so once again, wherever you are, ẹ dákun, ẹ bá mi pariwo kábíyèsí o.
Nìbàdàn o ni wọ́n bí mi sí o. Nìbàdàn o ni wọ́n bí wá sí o. Bàbá tí wàá pẹ̀lú wọn lónìí ilẹ̀. Bàbá tí wàá pẹ̀lú wọn lónìí ilẹ̀ nìbàdàn o. Táyé lọ́dún mi kọ́ ẹ̀ sí wọ́n bí mi sí.
Ẹ ṣé bàbá Honorable. Your Excellencies, while we await the number one citizen of Nigeria, President and Commander-in-Chief of the Armed and Unarmed Forces of the Federal Republic of Nigeria, His Excellency, President Ahmed Bola Tinubu, GCFR, and of course, his star-studded entourage, as well as our governor in Oyo State, the one and only GSM, His Excellency Governor Seyi Makinde. I'm tempted to say Seyi Ẹ̀dà.
Ṣèyí ẹ̀rẹ̀. Ó yá, one Ṣèyí, two, three, four Ṣèyí, five Ṣèyí, six Ṣèyí, seven, eight. Bóun yẹn wé kéré síwájú. Bóun yẹn wé ìlàsẹ̀ yìí o. Ṣé Mákindé náà máa dìbò wá fún? Torí pé òun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Ìjọba mẹ̀kúnnù. Bóun yẹn wé kéré síwájú. Bóun yẹn wé fìlà sẹ́yìn. Ṣèyí Mákindé náà máa dìbò wá fún. Torí pé òun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Onígbé òun níjọba mẹ̀kúnnù.
Ó ṣé bàbá Honorable. Thank you, Taye Currency.
Ní báyìí, bó ṣe wà lórí ìwé ìléwọ́ wa, ohun tí ó kàn ní ètò.